Ẹ kú dédé àsìkò yìí, káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sí ti gbọ̀nyìn. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí gbọ̀nyìn lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ làǹjẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà níkànnì TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ làǹjẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Cyriel Dessers ló ti gbá góòlù kan wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Rangers níbi tí wọ́n ti gbìnàyà ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀yọ ti ìdíje UEFA Champions League gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbá lánàá, ibi tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà sì yọrí sí àmì ayò 1-1 kojú ikọ̀ agbábọ́ọ̀lù Dynamo Kiev ní ìlú Lublin. Dynamo Kiev, ẹni tí í ṣe balógun lórí pápá fún wọn, ló kọ́kọ́ gbá góòlù alákọ̀ọ́kọ́ wọlé ní ìṣẹ́jú 38, nígbà tí ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ìyẹn Cyriel Dessers gbá góòlù kan ṣoṣo wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Rangers láti rí pé ìfẹsẹ̀wọnsẹ̀ náà yọrí sí àmì ayò 1-1. Bákan náà ni ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mìíràn tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Rangers ìyẹn Leon Balógun náà ló kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà láti òkè délẹ̀. Ìfẹsẹ̀wọnsẹ̀ abala ẹlẹ́ẹ̀kejì irú rẹ̀ ni yóò máa wáyé lọ́jọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Níbi ìdíje Olympic Games èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́, Samuel Ogazi ló ti ṣe bẹ́ẹ̀ ló ti pèrègede sí ìpele àṣekágbá níbi tí àwọn ọkùnrin ti ń sáré ní ìpele ti 400 meters gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé lálẹ́ ọjọ́ Ìṣẹ́gun àná. Ogazi ni ó mú ipò kẹta níbi eré sísá náà nígbà tí ẹni tí ó wá láti orílẹ̀-èdè Britain Matthew Hudson ló kọ́kọ́ jáwé olúborí ló mú ipò kíní, nígbà tí Michael Norman mú ipò kejì kí eré sísá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí ìyẹn Samuel Ogazi tó wá mú ipò kẹta láti rí pé òun náà pèrègede sí ìpele àṣekágbá fáínà èyí tí wọn yóò máa sá ní ọjọ́bọ̀ Thursday ọ̀sẹ̀ tí a wà yìí. Bákan náà nípa ti àwọn obìnrin, ẹni tí ń ṣe eléré sísá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Tóbi Amúsàn ló ti bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ̀ nígbà tí ó pèrègede sí ìpele tó kàn fún ti eré sísá èyí tí òun láǹfààní láti kópa níbẹ̀. Eré sísá èyí tó kàn fún Tóbi Amúsàn ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi-final. Tóbi Amúsàn, ẹni tí ó sì ní àkọsílẹ̀ tó lọ́rìn lọ́wọ́ gẹ́gẹ́ bí ẹni tí ó ní ọ̀kan gbòógì àmì ẹ̀yẹ lágbàáyé lọ́wọ́. Bákan náà ló mú ipò kejì lẹ́yìn tí ọmọ eléré sísá orílẹ̀-èdè USA mú ipò kíní níbi eré èyí tí ó wáyé lánàá. Ní báyìí Tóbi Amúsàn ni yóò máa kópa ní ìpele semi-final níbi ìdíje Olympics tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́. Bí ẹ kò bá gbàgbé pé orílẹ̀-èdè Nàìjíríà ni wọn kò tí ì rí àmì ẹ̀yẹ kan gbà níbi ìdíje Olympic. Ẹni tí í ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid Carlo Ancelotti ló ti sọ di mímọ̀ pé inú òun dùn sí àwọn agbábọ́ọ̀lù mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea níbi tí wọ́n ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-1 ní ọjọ́ Ìṣẹ́gun àná. Góòlù tí ó wá láti ọwọ́ Lucas Vazquez àti Brahim Diaz ni ó fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid lọ́wọ́ láti rí pé wọ́n jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Bó tilẹ̀ jẹ́ pé Noni Madueke ó gbá ẹyọ kan padà wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Carlo Ancelotti ló ti wá fa ọwọ́ Eder Militao, Antonio Rudiger, Carlo Ceballos àti Luka Modric lọ́wọ́ sókè wípé àwọn gangan ni wọ́n ṣe dáadáa jù níbi ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí ó wáyé lánàá. Ó ní Militao ló gbá bọ́ọ̀lù dáadáa, bẹ́ẹ̀ náà ni Modric, Rudiger, Ceballos àti àwọn akẹgbẹ́ wọn ni wọ́n ṣe dáadáa, ṣùgbọ́n àwọn mẹ́rin wọ̀nyí tí òun dárúkọ ni wọ́n ṣe dáadáa jù níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea Maresca ló ti sọ di mímọ̀ wípé ó ṣeéṣe kí àwọn agbábọ́ọ̀lù méjì ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀, gẹ́gẹ́ bí ẹni tí ó mọ tìfúntẹ̀dọ̀ káràkátà àwọn agbábọ́ọ̀lù Fabrizio Romano ti ṣe fi léde lójú òpó abẹ́yẹfò Twitter X wípé àwọn agbábọ́ọ̀lù tí ọ̀rọ̀ náà símọ́ lórí náà ni Armando Broja àti David Datro Fofana, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ní sáà tí ó kọjá ní àwọn agbábọ́ọ̀lù méjèèjì yìí ni wọ́n lọ sínú ikọ̀ Agbábọ́ọ̀lù Fulham àti Burnley pẹ̀lú àdéhùn àyálò. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé ìgbàgbọ́ wà fún àwọn agbábọ́ọ̀lù méjèèjì yìí wípé wọn yóò máa kúrò ní ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ní sáà tí a wà yìí, bó tilẹ̀ jẹ́ pé wọn kò tí ì lo àwọn méjèèjì níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan èyí tí wọ́n ti ń gbá bọ̀ sẹ́yìn. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ti súnmọ́ ìpele àṣekágbá láti ra agbábọ́ọ̀lù ọwọ́ iwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid Samuel Omorodion, nígbà tí wọn kò tí gbójú kúrò lára Victor Osimhen. Ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọn yóò máa gbìnàyà ìfẹsẹ̀wọnsẹ̀ ìdíje EPL wọn kojú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City lọ́jọ́ 18 oṣù tí a wà yìí. Ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti wẹ̀yán kọ̀ọ̀kan nípa ti agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù RB Leipzig, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Dani Olmo. Gẹ́gẹ́ bí Fabrizio Romano ti ṣe sọ di mímọ̀ pé ìgbésẹ̀ yìí ló wáyé lẹ́yìn tí wọ́n bá ìjákulẹ̀ pàdé láti ra agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Athletic Bilbao Nico Williams. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé òun yóò máa tẹ̀sẹ̀ dúró nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà sí iwájú. Eléyìí ló jẹ́ kí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona gbìyànjú láti lọ ra Dani Olmo kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù RB Leipzig lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ní báyìí, agbábọ́ọ̀lù náà ni ó ti di èrò inú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù yìí ló dábí ẹdun rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù Spain níbi ìdíje Euro 24, níbi tó ti gbá góòlù 3 àti ìrànlọ́wọ́ 2 fún ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ní báyìí, Dani Olmo ni wọ́n ti sọ di mímọ̀ pé ni wọ́n yóò máa kéde rẹ̀ gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tuntun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù RB Leipzig ti kéde rẹ̀ wípé àwọn ti ra agbábọ́ọ̀lù Xavi Simons padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà láti wá rọ́pò agbábọ́ọ̀lù èyí. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ìyẹn ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ William Gallas, ló ti sọ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni wọn kò nílò agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Spain Mikel Merino tí wọ́n lọ rà látinú ikọ̀ agbábọ́ọ̀lù Real Sociedad pẹ̀lú owó rọ̀gbọ̀rọ̀gbọ̀. Ó sọ di mímọ̀ sí iwájú pé Mikel Arteta àti ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni wọ́n ní Declan Rice nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà, èyí tí yóò fún wọn láǹfààní láti ṣe dáadáa lọ́wọ́ àárín gbùngbùn. Bákan náà ló sọ di mímọ̀ pé Merino tí wọ́n lọ rà yìí ni kò jẹ́ agbábọ́ọ̀lù gbòógì tó lè ṣe dáadáa jù, bí ó tilẹ̀ jẹ́ wípé wọ́n ní ẹni tí ó lè gbá ààyè Merino yìí, ìyẹn Declan Rice. Gallas wá sọ di mímọ̀ sí iwájú wípé ohun tí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal nílò lásìkò yìí òun ni àtàmátàsé agbábọ́ọ̀lù ọwọ́ iwájú. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal wípé wọn kò nílò agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn lásìkò yìí, bí kò ṣe pé kí wọ́n lọ gbìyànjú láti lọ ra agbábọ́ọ̀lù ọwọ́ iwájú. Bí ó ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ Òtàláwé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.